الله أكبر، الله.
Alájà, ó máa ló fẹ́ rí mi.
Kó má bàa sí náà Aláàjì. Ẹ̀yin náà mọ̀ wípé ọdún iléyà ó ti súnmọ́ wa tán. Àwọn Aláàjì àgbà dẹ̀ ti ń pè mí pé gbà wo la fẹ́ fi ẹran àwọn ránṣẹ́. Alájà náà ti ń pè mí pé gbà wo ni káwọn wá gbé ẹran. Gbogbo àwọn tá a máa ń rẹran fún lọ́dọọdún, gbogbo wọn náà ti ń fìpè ránṣẹ́ pé gbà wo ni káwọn wá gbé ẹran. Òun ni mo ní kí n fi tó yín létí pé kó tó di wípé ẹran gbówó lórí, ẹ jẹ́ ká lọ rẹran.
Alájà, a máa ra. Ok, what if tá bá lọ rà lọ́sẹ̀ tó ń bọ̀, ṣé kò jìnnà jù?
Ọ̀sẹ̀ tó ń bọ̀, ọ̀sẹ̀ tó ń bọ̀ ò pẹ́ jù, àmọ́ kó tó wá di ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ jẹ́ kí n fi ọ̀rọ̀ iléeṣẹ́ Omec Properties and Investment Limited, ẹ jẹ́ kí n fi tó yín létí. Àwọn iléeṣẹ́ Omec Properties and Investment Limited, wọ́n ń ṣe iléyà promo lọ́wọ́lọ́wọ́ báyìí. Téèyàn bá ra plot ilẹ̀ kan, èèyàn ní àǹfààní sí ẹran àgbò ńlá kan. Bó o bá ra plot ilẹ̀ méjì, o ní àǹfààní sí ẹran àgbò ńlá méjì. Tó o bá ra plot ilẹ̀ mẹ́ta, o ní àǹfààní sí ẹran àgbò ńlá mẹ́ta. Kò wá kí n ṣe ẹran àgbò nìkan ni wọ́n ń pín o. Wọ́n ń pín deep freezer, wọ́n ń pín gas cooker, wọ́n ń pín fan, wọ́n ń pín flat screen TV, wọ́n ń pín AC, wọ́n ń pín ìrẹsì àpò àpò, wọ́n ń pín òróró, wọ́n ń pín iron, kódà wọ́n tún ń pín voucher láti lọ shop ní supermarket. Kò sí ohun mèremère táwọn èèyàn ń lò nínú ilé lọ́lọ́kanòjọ̀kan tí wọ́n ní. Ẹ dẹ̀ mọ̀ pé mi ní ìdí deep freezer, torí ẹ̀ mo fi ní kí n sọ fún yín. Èyí tá a máa fi lọ kówó lórí ẹran, ẹ ṣe jẹ́ ká kó owó yẹn sórí ilẹ̀, ká gbalẹ̀, ká tún gba ẹran lọ́wọ́ àwọn Omec Properties. Ṣe rí wípé a ti fi òkú kan, a ti fi pẹyẹ méjì nìyẹn.
Alájà, ibo ní iléeṣẹ́ yìí wà?
Iléeṣẹ́ Omec Properties and Investment Limited wà ní
Number 2 Adeoti Street, ní Akówọnjọ Road, Ẹgbẹ́dá, Àlímọ̀ṣọ́, ní Èkó tiwa níbí.
Jẹ́ ká máa lọ báyìí, kó sákòókò.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ní 08035831800. Website www.omecproperties.com.